Kú dédé àsìkò yìí, ẹ̀yin akẹ́kọ̀ọ́. Ètò àtìlẹ́yìn ìpínlẹ̀ Èkó lórí ìdánwò àṣekágbá fún oníwèé 10, yálà NECO tàbí WAEC, òun ni a mú tọ̀ yín wá. Ẹ máa bá wa ká lọ.
Èkó Learners Support, a support program of the Lagos State Ministry of Basic and Secondary Education for WAEC and NECO candidates.
Àkórí iṣẹ́ tí a fẹ́ gbéyẹ̀wò nísìn ni àṣà ìranra ẹni lọ́wọ́. Lábẹ́ ìsọ̀rí yìí, a fẹ́ wo ohun tí àṣà ìranra ẹni lọ́wọ́ jẹ́. A dẹ̀ máa tún ṣe àgbéyẹ̀wò àwọn ọ̀nà ìranra ẹni lọ́wọ́ eléyìí tí kò jẹ mọ́ owó. Kí ni à ń pè ní àṣà ìranra ẹni lọ́wọ́? Àṣà ìranra ẹni lọ́wọ́ òun ni ọ̀nà kan gbòógì tí àwọn Yorùbá ń gbà láti bá ara wọn ṣiṣẹ́, yálà iṣẹ́ ilé kíkọ́, oko ríro tàbí kí wọ́n ranra wọn nípa owó. Àwọn ọ̀nà tí àwọn Yorùbá ń gbà ran ara wọn lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá láyé àtijọ́ òun ni a fẹ́ gbé yẹ̀wò. Àwọn ọ̀nà yìí kò ní ṣe pẹ̀lú owó, bóyá kí wọ́n kàn bá ara wọn ṣe iṣẹ́. Àkọ́kọ́, ọ̀wẹ̀. Ọ̀wẹ̀. Kí ni à ń pè ní ọ̀wẹ̀? Ó jẹ́ ọ̀nà kan tí à ń gbà ran ara wa lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá. Bóyá èèyàn ní iṣẹ́ púpọ̀ tó fẹ́ ṣe tàbí bóyá àna rẹ̀ bẹ̀ ní iṣẹ́ tó pọ̀. Torí ní Yorùbá jẹ́ ẹ̀yà kan tí wọ́n káràmásìkí àna. Tí a bá fẹ́ ìyàwó lọ́wọ́ ẹbí kan, irú ọkùnrin bẹ́ẹ̀ ó máa máa bá àwọn àna ẹ̀ ṣiṣẹ́. Bóyá tán bá wá gbé iṣẹ́ fún, bóyá iṣẹ́ oko ríro wọ́n ní kó bá wọn ṣe, kó bá wọn roko. Tí iṣẹ́ yẹn wá pọ̀ jù fún láti ṣe, ó lè bẹ àwọn èèyàn ní ọ̀wẹ̀ láti bá a ṣe. Ìgbà míì bóyá a fẹ́ kọ́ ilé, láyé àtijọ́ ọ̀wẹ̀ ni wọ́n fi ń bá ara wọn kọ́ ilé nígbà tí ò tíì sí àwọn kọ́lékọ́lé ti òde òní. Nígbà yẹn, àwọn bàbá wa ni wọ́n máa ń bá ara wọn lọ́ máa ń sowọ́pọ̀ láti bá ara wọn kọ́ ilé. Tí a bá fẹ́ ṣe irú iṣẹ́ báyìí, a máa bẹ àwọn èèyàn. Ó wá ṣeé ṣe kí a bẹ èèyàn, fún àpẹẹrẹ a bẹ èèyàn 20 lọ́wẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé èèyàn 15 péré ló máa ráyè láti wá. Àwọn márùn-ún tó kù tí wọn ò wá, a lè mú wọn sí, a ní bá wọn jà nítorí pé wọn ò ráyè ni. Àwọn 15 tí wọ́n bá wá bá wa ṣiṣẹ́ yẹn, àwa la máa wá pèsè jíjẹ àti mímu fún wọn tí wọ́n máa fi bá wa parí iṣẹ́ wa. Tí a bá dẹ̀ bẹ èèyàn ní ọ̀wẹ̀ tí ó jẹ́ wa ní ọ̀wẹ̀, nígbà míì tí òun náà bá ní iṣẹ́ tó fẹ́ ṣe tó bá bẹ̀ wá, kò ń ṣe dandan kí á lọ. Tí a bá ráyè ni a máa lọ. Tí a bá ráyè, kì í ṣe dandan ni pé a gbúdọ̀ jẹ́ ọ̀wẹ̀ tiẹ̀ náà. Ẹni tó bá ráyè, òun ló máa lọ jẹ́ ọ̀wẹ̀ fún. Nítorí pé a ti pèsè jíjẹ àti mímu fún nígbà tí ó wá bá wa ṣiṣẹ́. Bí a ṣe ń ṣe ọ̀wẹ̀ nìyẹn nílẹ̀ Yorùbá. À ń fi ọ̀wẹ̀ ṣe iṣẹ́ oko ríro, a fi ń ṣiṣẹ́ ilé kíkọ́, a fi lọ ń kó èrè oko. Fún àpẹẹrẹ, bóyá a fẹ́ lọ kó èrè oko tó pọ̀, bóyá a rẹ́ni tó dá oko àgbàdo tó pọ̀ gan-an tó jẹ́ pé ọwọ́ èèyàn bíi méjì, mẹ́ta, márùn-ún ò lè ká, ó lè bẹ ọ̀wẹ̀ fún pé kí wọ́n wá bóun kó ire àgbàdo òun lóko. Àwọn èèyàn á lọ, wọ́n á sì lọ jẹ́ ọ̀wẹ̀. Gbogbo àwọn nǹkan tí a máa ń fi ọ̀wẹ̀ ṣe nìyẹn ní ayé àtijọ́. Síwájú sí, a tún ní ọ̀nà ìranilọ́wọ́ míì tí à ń pè ní àáró. Àáró yìí náà ó fẹ́ jọ ọ̀wẹ̀, ṣùgbọ́n ìyàtọ̀ díẹ̀ ó wà láàárín àáró àti ọ̀wẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ọ̀dọ́ ọkùnrin tí wọ́n jẹ́ irọ̀ kan náà ni wọ́n máa ń ṣe àáró. Àáró ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kò ń ṣe gbogbo ìgbà, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa fi ń ro oko ni. Àwọn ọ̀dọ́kùnrin tí wọ́n jẹ́ irọ̀ kan náà, tí wọ́n jọ wà ní ẹgbẹ́ ọjọ́ orí kan náà ni wọ́n máa ń bẹ àáró láti bá ara wọn ṣiṣẹ́ ní oko ara wọn. Tí a bá rí, fún àpẹẹrẹ, tí a bá rí ọkùnrin bíi mẹ́fà tí wọ́n jọ fẹ́ ṣiṣẹ́ àáró, tí wọ́n bá ṣiṣẹ́ ní oko ẹni kìíní lénìí, tó bá di ọ̀la wọ́n á lọ sí oko ẹni kejì, tó bá di ọ̀túnla wọ́n á lọ sí oko ẹni kẹta, tó bá di ijọ́ 4 oko ẹni kẹrin, ijọ́ 5 oko ẹni karùn-ún, ijọ́ kẹfà oko ẹni kẹfà, tó bá di ijọ́ keje wọ́n á tún gbé padà láti oko ẹni àkọ́kọ́.
Bí wọ́n ṣe máa bá ara wọn ṣiṣẹ́ oko ara wọn rèé tí iṣẹ́ náà fi máa parí. Nǹkan kan tó wà nínú àáró ni wípé dandan ni a gbọ́dọ̀ san àáró padà. Tí wọ́n bá ti bá ẹ ṣiṣẹ́, dandan ni kí ìwọ náà dá iṣẹ́ wọn padà fún wọn. Nǹkan ìyàtọ̀ kan gbòógì tó wà láàárín ọ̀wẹ̀ àti àáró nìyẹn. Nínú ọ̀wẹ̀, o lè má ráyè lọ jẹ́ iṣẹ́ wọn, ṣùgbọ́n nínú àáró, dandan ni a gbọ́dọ̀ san àáró padà fún ẹni tó bá wa ṣiṣẹ́.
Acing your WAEC and NECO examinations has been made easy by the Lagos State Ministry of Basic and Secondary Education with the Eco Learner Support for WAEC and NECO Candidates television program. Join seasoned teachers as they take you through these core subjects, targeting the exact syllabus of WAEC and NECO. Watch Eco Learner Support for WAEC and NECO candidates through these social media platforms to access more educational content and give their feedback. Eco Learner Support for WAEC and NECO candidates. Pass your examinations with flying colors.
Eco Learners Support, a support program of the Lagos State Ministry of Basic and Secondary Education for WAEC and NECO candidates.
Síwájú sí nínú àáró, àwọn ọ̀dọ́ tí wọ́n fẹ́ bára wọn ṣiṣẹ́ oko, oko wọn ò gbúdọ̀ jìnnà jù sí ara wọn. Fún àpẹẹrẹ, tí oko ẹnìkan bá wà ní, fún àpẹẹrẹ, bóyá oko ẹnìkan wà ní agbègbè bí, fún àpẹẹrẹ, oko ẹnìkejì náà ò gbúdọ̀ jìnnà jù, bóyá agbègbè ibẹ̀ yẹn kò gbúdọ̀ jìnnà jù débi wípé iṣẹ́ yẹn ó máa máa pa wọ́n ní ara. Yàtọ̀ sí yẹn, àwọn ọkùnrin náà wọ́n gbúdọ̀ jẹ́ ẹni tí agbára wọn jọ jẹ́ bákan náà. Kò gbúdọ̀ jẹ́ pé tí èèyàn kan bá ṣiṣẹ́ lóko èní, ọ̀la, ọ̀túnla á ti rẹ̀ ẹ́, kò ní lè tẹ̀síwájú nínú iṣẹ́ oko tí ó ń bá wọn ṣe. Ó gbúdọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé tí wáyé pé oko èèyàn mẹ́fà náà ni wọ́n fẹ́ ro, ó gbúdọ̀ jẹ́ ẹni tí agbára ẹ̀ ó gbé oko mẹ́fẹ̀ẹ̀fà náà láti lè máa bá ara wọn ṣe iṣẹ́. Bí wọ́n dẹ̀ ṣe máa bá ara wọn ṣe lọ tí iṣẹ́ náà fi máa kárí nìyẹn. Síwájú sí, ẹ̀bẹ̀ṣe lára ọ̀nà ìranra-ẹni-lọ́wọ́ kan náà ni ẹ̀bẹ̀ṣe. Eléyìí, iṣẹ́ tí ó pọ̀ òun la máa fi ń ṣe nílẹ̀ Yorùbá. Iṣẹ́ tí ó pọ̀, ó lè jẹ́ oko ríro, ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń fi ẹ̀bẹ̀ṣe ṣe iṣẹ́ bóyá a ní ìnáwó ta fẹ́ ṣe. A wá lè bẹ àwọn èèyàn pé kí wọ́n bá wa ṣe nǹkan kan nípa ìnáwó náà. Ká fi ṣe àpẹẹrẹ, bóyá a fẹ́ ṣe, bóyá ọdẹ ó fẹ́ ṣe ìnáwó lọ́nà, ó lè bẹ àwọn ọdẹ ẹgbẹ́ ẹ̀ pé kí wọ́n bóun pa ẹran wá lóko láti fi ṣe ìnáwó tó fẹ́ ṣe. Irú àwọn tí wọ́n bá lọ bá ṣiṣẹ́ yìí, tí wọ́n bá kó gbogbo ẹran tí wọ́n pa dé, wọ́n lè mú lára, wọ́n lè mú díẹ̀ díẹ̀ nínú àwọn nǹkan tí wọ́n lọ bá, nínú àwọn ẹran tí wọ́n lọ bá pa dé, kí àwọn náà rí mú lọlé bóyá láti lọ sè fún jíjẹ ara wọn. Ìgbà míì ó lè jẹ́ àwọn olóbìnrin ilé ni, bóyá a fẹ́ sẹ́ ògì tá fẹ́ fi ṣe ìnáwó. Obìnrin lè bẹ, ìyàwó ilé lè bẹ àwọn ọ̀rẹ́ ẹ̀ pé kí wọ́n wá bá a sẹ́ ògì ìnáwó. Tí wọ́n bá dẹ̀ ti bá a ṣe tán, wọ́n lè mú díẹ̀ díẹ̀ náà lára ògì tí wọ́n bá sẹ́ láti mú lọ sí ilé. Bí a ṣe máa ń ṣe ẹ̀bẹ̀ṣe nìyẹn. Ìmíì tí a tún fẹ́ gbéyẹ̀wò, àrokodóko. Àrokodóko gẹ́gẹ́ bí orúkọ ẹ̀, àrokodé oko. Eléyìí ìrànlọ́wọ́ láàárín ọ̀rẹ́ méjì péré ni fún iṣẹ́ oko ríro. Àwọn ọkùnrin yìí á jẹ́ àwọn tí oko wọn ò jìnnà síra wọn rárá, ẹ̀gbẹ́ ara wọn ni oko wọn máa wà débi wípé tí wọ́n bá lọ oko ẹnìkan láàárọ̀, tí wọ́n bá sinmi díẹ̀, wọ́n lè lọ oko ẹnìkejì lọ́sàn-án tó bá ṣe wù wọ́n, ó dẹ̀ lè jẹ́ ọjọ́ kejì náà ni wọ́n máa lọ oko ẹnìkejì. Bọ́n ṣe máa bá ara wọn ro oko nìyẹn. Irú eléyìí ó máa ń jẹ́ kí iṣẹ́ yá láàárín ọ̀rẹ́ méjì, ó dẹ̀ máa ń jẹ́ kí ìrẹ́pọ̀ wà láàárín ọ̀rẹ́ méjì láti jọ máa bá ara wọn ṣiṣẹ́ ara wọn. Ìbéèrè fún ìdánwò, fún ìdánrawò. Àkọ́kọ́, kí ni ìrànlọ́wọ́ láàárín ọ̀rẹ́ méjì fún iṣẹ́ oko ríro? Ìkejì, dandan ni kí á san dash padà. Ìdáhùn sí ìbéèrè yẹn. Ìrànlọ́wọ́ láàárín ọ̀rẹ́ méjì fún iṣẹ́ oko ríro ni à ń pè ní àrokodóko. Àrokodóko. Ìkejì, Dandan ni kí a san kíni padà? Àáró ló jẹ́ dandan pé kí a san padà fún ẹni tó bá wá bá wa ṣe iṣẹ́. Ibí ni a máa tún fi àdàgbé ètò ti sáà ti àkókò yìí rọ̀ sí, kí a tún pàdé nígbà míì ní agbára Ọlọ́run. Tí a bá wá rí ẹni tí ó ní ìbéèrè tàbí ohun kan tí ó rú lójú tí kò yé nípa gbogbo ohun tí a ti sọ yìí, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára èyí tí ó ń lọ ní orí ẹ̀rọ amóhùnmáwòrán níwájú yín yìí. Ẹ ṣé.